Róòmù orí ìkẹjọ. Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara, bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú. Nítorí ohun tí òfin kò lè ṣe, bí ó ti jẹ́ aláìlera nítorí ara, Ọlọ́run rán ọmọ òun tìkálára rẹ̀ lé àwòrán ara ẹ̀ṣẹ̀, àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀, ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara, kí a lè mú òdodo òfin ṣẹ nínú àwa tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí àwọn tí ó wà nípa ti ara, wọn a máa ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọn a máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run, òun kò tilẹ̀ lè ṣe é. Bẹ́ẹ̀ li àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara, bí kò ṣe nínú ti ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. Bí Kristi bá sì wà nínú yín, ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú. Ǹjẹ́ nítorí náà, ará, ajigbèsè li àwa, kì í ṣe ara li a jẹ ní gbèsè, tí a ó fi máa wà nípa ti ara. Nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ẹ̀yin ó kú, ṣùgbọ́n nípa ẹ̀mí, bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ti ara run, ẹ̀yin ó yè. Nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pé, Ábà, Bàbá. Ẹ̀mí tìkálára rẹ̀ li ó ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run li àwa í ṣe. Bí àwa bá sì jẹ́ ọmọ, ǹjẹ́ àjogún li àwa, àjogún Ọlọ́run, àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, bí ó bá ṣe pé àwa bá jìyà, kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Nítorí ìfojúsọ́nà ti ẹ̀dá ń dúró de ìfihàn àwọn ọmọ Ọlọ́run. Nítorí a tẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ ba ní ìrètí. Nítorí a ó sọ ẹ̀dá tìkálára rẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdíbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá li ó jùmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí. Kì í sì í ṣe àwọn nìkan, ṣùgbọ́n àwa tìkálára wa pẹ̀lú, tí ó ní àkọ́so ẹ̀mí, àní àwa tìkálára wa ń kérora nínú ara wa, àwa ń dúró de ìsọdọmọ, àní ìdáǹdè ara wa. Nítorí ìrètí li a fi gbà wá là.
Ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí, nítorí ta ni ń retí ohun tí ó bá rí? Ṣùgbọ́n bí àwa bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́ àwa ń fi sùúrù dúró dè é? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ li Ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́, nítorí a kò mọ̀ bí a ti í gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ, ṣùgbọ́n Ẹ̀mí tìkálára rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wá inú ọkàn wò, ó mọ ohun ti inú Ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo li ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ li ó sì ti yàn tẹ́lẹ̀ láti rí bí àwòrán ọmọ rẹ̀, kí òun lè jẹ́ àkọ́bí láàrín àwọn arákùnrin púpọ̀. Àwọn tí ó sì ti yàn tẹ́lẹ̀, àwọn li ó sì ti pè; àwọn ẹni tí ó sì ti pè, àwọn li ó sì ti dá láre; àwọn ẹni tí ó sì ti dá láre, àwọn li ó sì ti ṣe lógo. Ǹjẹ́ kí li àwa ó ha wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ẹni tí kò dá ọmọ òun tìkálára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa lí ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ni yóò ha ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? Ìhà í ṣe Ọlọ́run tí ń dáre? Ta li ẹni tí ń dẹ́bi? Ìhà í ṣe Kristi Jésù tí ó kú, kí a sá kúkú wí pé tí a ti jí dìde kúrò nínú òkú, ẹni tí ó sì wà lí ọwọ́ ọ̀tún Ọlọ́run, tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà? Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, nítorí rẹ̀ li a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú, tàbí ìyè, tàbí àwọn áńgẹ́lì, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí ohun ìgbà ìsinsìnyí, tàbí ohun ìgbà tí ń bọ̀, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa.